Koiki Media, bringing the world closer to your doorstep. A kí wa lílé lóko lẹ́yìn òde. A máa padà restart program yẹn. Ẹnìkan ló fi call tó kàn fi distract program yẹn. Ẹnìkan ló fi call tó kàn fi bà gbogbo ẹ̀ jẹ́. So ló jẹ́ kí program yẹn cut. Wọ́n máa need láti restart ẹ̀ torí pé a fẹ́ mú wá kó yé àwọn èèyàn wa ni. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ bá wa share program yìí, ẹ bá wa share. Ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí. Mo kí gbogbo wa gẹ́gẹ́ bí ohun tí olóyè fi síta, gẹ́gẹ́ bí program tí à ń bá lọ kó tó di pé ó cut, gẹ́gẹ́ bí ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣà tí wọ́n fi síta, òun ni à ń try láti pass, nítorí pé enough is enough. Enough is enough nílẹ̀ káàárọ̀ òjíire. Fúlàní ò lè máa gbé wa kí wọ́n máa pa wá, káwa dákẹ́ kí a máa wò. Ẹ bá wa gbọ́ lé share button yẹn. Ẹ jọ, bí program tẹ̀kan yẹn bó ṣe go viral, ẹ bá wa padà share kí ilé náà kọ́ àwọn èèyàn tán, because àwọn èèyàn ò ní mọ reason tá a fi dédé jáde lórí ètò kọ̀ọ̀kan ló já wa. So ẹ bá wa padà gbọ́ lé share button so that káwọn èèyàn lè mọ̀ pé a ti padà sí orí program. Ẹ bá wa fi sí gbogbo àwọn platform yín, ẹ bá wa share sí gbogbo àwọn page yín, gbogbo àwọn page yín. Ẹ bá wa share sí orí wall, orí profile picture yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share. Bí ẹ ti ń tiẹ̀, ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí i. Àjọ ló lẹ̀ ń pẹ́ ni o. Ilẹ̀ káàárọ̀ òjíire ò ní bàjẹ́ o. Gẹ́gẹ́ bí program tí à ń pass lọ kíkọ́ yẹn tó distract wa, ẹ má bínú, kì í ṣẹ̀bi wa náà. Second phone mi ló fọ́, so if not so, hotline mi kò yẹ kó wà nù bíbá. Hotline mi kò yẹ kó wà nù bí. Second phone yẹn ti ní fault before, ó tún wá fọ́. Mo kàn manage ní before, but ó tún wá fọ́. So kò sí kan tí ẹni tó bá dẹ̀ nágbára náà, tó bá ní fóònù tó lè bù mí, kó bá mi contact Mr. Koiki. Tó bá ẹni tẹ bá ní phone, bó tẹ̀ jẹ́ use phone, any phone. Ẹ rí i pé bí kìíní yẹn ṣe cut program dànù lẹ́ẹ̀kan yẹn kò make sense. Any phone, any phone, ẹni tó bá ní fóònù tó lè bù mí, kò kan dandan kó jẹ́ new phone, ẹni tó bá ní phone tó lè bù mí, ẹ jọ̀ọ́, ẹ kàn ẹ bù mí, torí pé program yẹn ti ń dùn lọ báyìí lẹ́ẹ̀kan kó tó di pé call yẹn já. Tá a dẹ̀ dìgbà pé SIM wa pẹ̀lú WhatsApp wa wà lórí other phone yẹn, kò ní rí bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, bá wa padà share program yẹn kí yóò padà go viral, kí àwọn èèyàn wa kan lè gbọ́ wa. So gẹ́gẹ́ bí message tí bàbá mi Adéyẹmọ Ìgbòho ṣá, ee bàbá mi Mr. Ọláwálé, ẹ káàbọ̀ padà. Mo trust yẹn. Jẹ́ ara mi share. Kọ̀ọ̀kan wọlé lẹ́ẹ̀kan yẹn ni call yẹn ló destroy program yẹn. Ẹ rí bí program yẹn ṣe ti ń dùn lọ, call yẹn dẹ̀ destroy ló dà pé second phone mi ti fọ́. So mi hotline mi wá wà nínú fóònù yìí, and then WhatsApp náà ti wà lórí ẹ̀, both WhatsApp and direct call sí call a máa wọlé sí mi dẹ̀ ní other phone mọ́. So ẹ jọ̀ọ́, ẹni tó bá ní phone tó lè bù mí, kó kọ̀ contact Mr. Koiki. Ó sọ pé ọmọ yín tó sọ̀rọ̀ fóònù, ẹ kàn bù mí use phone, bó jẹ́ use phone, kí n kàn máa fi ṣe program ní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ó kéré sí nǹkan tí ẹ lè, Ọlọ́run lè gbọ́wọ́ yín ṣe náà. Ẹ mọ̀ pé a kì í ṣe bẹ́ẹ̀ náà. Mi dẹ̀ sọ pé kẹ́ fún mi direct, ẹ fún ọ̀gá, ọ̀gá máa fún mi. Ẹ bá mi fún, ẹ bá mi DM ọ̀gá, ọ̀gá máa fún mi. Bóyá ẹ máa bá wa ká lọ, ẹ bá wa gbọ́ lé share button, wọ́n tẹ fi tẹ̀ ní fi gbọ́mọ sí. Ilẹ̀ káàárọ̀ òjíire ò ní bàjẹ́ o.
Ẹ pé mi nígbà kankan máa wọlé tì í, máa gbọ́ ẹni bá bá bẹ̀. Ẹ ní mo dín yẹn gbẹ́lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ ògbó oríjìnlẹ̀ ní mí, èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho. Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé owó fún yín lẹ́ẹ̀jí gbé, ẹ tún pa.
Tẹ́ ń gbọ́.
Ẹ tún pa olóyè ègé for what nígbòho? Ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkú lájà mi kí ò tiẹ̀ dẹ́rù bà yín.
Ẹ jí aláboyún gbé, ẹ béèrè fowó, wọ́n gbowó lọ. Ẹni tó gbowó lọ, ẹ mú, ẹ mú sí àkàtà yín, ẹ mú sí àkàtà yín tán. After that, ẹ mú, ẹ pa. Tí wọ́n bójú mu àwọn ọmọ káàárọ̀ òjìrè, àsìkò ti tó sẹ̀. Kò ń ṣe gbogbo iṣẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, kì í ṣe gbogbo nǹkan tó ń lọ this time around ni a máa fún yín ní orí afẹ́fẹ́, torí pé kì í ṣe gbogbo aṣọ kọ́ ló ń sá lóòrùn. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan nínú ẹ̀ tí Olúwa mi láti ní ká máa fi síta, a máa fún yín, a máa fún yín jẹ tán. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ń lọ lábẹ́ aṣọ fún ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire kan tẹ́ ń dúdú kùtù kiri, tẹ́ ń sọ̀sọ́kúsọ tí ọ̀rọ̀ ò yé yín. Ohun tí ò bá yéèyàn, èèyàn máa ń béèrè ni. Iṣẹ́ ń lọ lábẹ́ aṣọ. Bẹ́ẹ̀ ni, nítorí pé Ìgbòho Òòṣà kò ní ṣèpinnu kó má fi ìpinnu náà ṣẹ. Kò possible, it's not possible. Ẹ máa gbọ́, ẹ máa bá mi ká lọ, kẹ́ máa gbọ́ ọ̀rọ̀.
Nílùú bàbá mi, eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the end.
Yes.
Ẹ pè àwọn ṣé ara àwọn bàbá yín rè, ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹni tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún.
Ẹ gbọ́ bẹ́ẹ̀, àní ọba ìlú kan, ẹni tí Ọlọ́run fi ṣẹ́ rán, òun ni Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá dáadáa. Bàbá ní bàbá kàn, bàbá ní kán lọ kó gbogbo àwọn sẹ́ríkì Fúlàní wọ̀nyẹn, ó ní kán lọ kó wọn wá sí ààfin ni. Ah, ọmọ Yorùbá, àmọ́ iyì ohun tí a ní. Tó bá jẹ́ pé ọmọ Yíbò ló nírú bàbá mi Adéyẹmọ Ìgbòho Òòṣà yẹn, ah, àmọ́ iyì ohun tí a ní, àwọn ọmọ Yorùbá. Ẹ máa bá mi ká lọ.
Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn òdì ni. Nǹkan tí mo ń ṣe lòlù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ ọmọ ẹ lè mọ ṣe lù mí kọ́sẹ́ mọ́ bí.
Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́ pọ́ǹtì yẹn. Bàbá ní ohun táwọn ń ṣe lílùú lílùú, táwọn ń kó àwọn èèyàn yọ nínú lílùú lù, kẹ́ wá wá sórí ilẹ̀ bàbá tiwọn. Bàbá náà wọn ò lè gbà pé ẹ lè máa ṣe lórí orí ilẹ̀ bàbá tiwọn. Ẹ má bá wa ká lọ.
Kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwò.
Kò sí.
Àwọn ìlú mi náà lè mú mi lọ́kùn ẹ̀ tó ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, àwọn àlù bàbá yín wá bá yín jà. Ẹ dín yẹn Toyúntoyún.
Ìgbòho Òòṣà. Báwo?
Ẹni tó wá gbowó fún yín, owó tẹlẹ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ iná rẹ̀ sẹ́yìn tọ́kú Fúlàní àwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀. Wọ́n gán sọ pọ́n pàbúrò rẹ̀ kan, kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ pé nígbà tẹ́ ń bá wọn sọ́tàn, ẹni yẹn, ọmọ yẹn òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa, ẹ lè mọ jáwọn yẹn wá gbé bí wọ́n pa ọmọ yẹn torí kọjá yẹn tiẹ̀ ọjà fẹ́ tọ̀ abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń dín yẹn gbé tó ń gbó lọ́wọ́ sọ ń gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé kò lè kó níbẹ̀, kò lè kó níbẹ̀ nílùú bàbá mi. Àwọn bàbá mi náà jókòó wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé kí lè jẹ́ òpin òpin àti bẹ̀rẹ̀ àti parí. Kí ló
Bàbá ní kí àwọn Fúlàní kí wọ́n jẹ́ kí ó jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin, pé ilé tí wọ́n ṣe yìí nìkan fi ṣe àṣemọ wọn. Ẹ bá wa ká ọ, ẹ má bá
Ẹ bá òdodo sọ ọ̀rọ̀ àwọn ọmọ yín, ẹ bá wọn òdodo ọ̀rọ̀, ẹ bá kájọ mọ́ gbé bí ta náà pè ní dípò òun yẹn ń kọ́ kò sí ń bí
Ọlọ́run pè bàbá yìí lóun pè lẹ́ẹ̀kan ẹlẹ́yìn ó pè.
Sẹ́tì pé
Ẹ pè é.
Ẹ bá wa share, ẹ bá wa share program.
Títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa fún corporate pẹ̀lú àwọn mo láìkẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ọba gbé lèmi inú àwọn yẹn. Mo fún wọn ní wákàtí 2, wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn, mo fi wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2 tí wọn bá kọlu ra wa, èmi ò fẹ́ wọn bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí 2, mò ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀. Wákàtí 2 ni mo fún yín.
Bàbá náà fún àwọn sẹ́ríkì Fúlàní yẹn tí wọ́n kó wá sí palace, bàbá ní àwọn fún wọn ní wákàtí 2 kí wọ́n fi lọ gba Obìnrin yẹn àti ọmọ ẹ̀ àti àbúrò ẹ̀ tí wọ́n wá sílé tí wọ́n wá gbé, bàbá ní àwọn fún wọn ní 2 hours kí wọ́n fi lọ gbà wọ́n wá. Ẹ máa bá wa ká lọ, ó níbi kan tá a ṣe fẹ́ dé mbẹ̀ tá a fẹ́ yà.
Ṣé mo pé níjọ́ tí wọ́n ti ń ṣe mi wá gbòó mi ń dá sí, mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára bọ̀ náà wọ́n ti sọ fún
Ṣé ti gbọ́? Bàbá ní látọjọ́ tí wọ́n ti ṣe, wọ́n náà wọn ò tí ì wá sí Ìgbòho rí wá ṣe anything. Wípé nítorí pé àwọn bàbá tí wọ́n jẹ́ kábíyèsí nílùú Ìgbòho, àwọn ò tí sọ wípé abẹ́rẹ́ ń gún wọn lára, àwọn ò tí ì pè wọ́n kàn sọ nǹkan kan létí wọn. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí tí bàbá ti wá pè wọ́n, wọ́n ní dandan ni kọ́ wọn jẹ́ bàbá wọn, kọ́ wọn wá, kọ́ wọn dẹ̀ wá, kọ́ wọn wá ṣe.
Mi pé ó ti tó gẹ́ ọmọ Léfì, wákàtí 2, ẹ pa àwọn èèyàn yín, ẹ pa àwọn ọmọ yín yẹn tí wọ́n bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀kọ́ pa wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní wà, ẹ̀yin wà mí.
Ìgbòho ṣá ní tí wọn ò bá yọ̀ǹda ìyá yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tí wọ́n gbé, Ìgbòho ṣá náà wọ́n máa àwọn lè yọ̀ǹda wọn tí wọ́n bá lè pa wọ́n kọ́ pa wọ́n. Wípé ṣùgbọ́n àti ẹ̀yin tẹ́jẹ́ Sẹ́ríkì Fúlàní o àti àwọn tó ń tí tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀, ẹ̀ ní wà bímọ. Ẹ má bá wa ká lọ.
Màá yọ̀ǹda àbọ̀kọ̀ obìnrin yẹn sọ̀rọ̀ pé bọ́lọ̀ sí mu wá ni àbí, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní wà mí. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yín náà sẹ́yìn tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ yín náà ṣe, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ fún àwọn ọmọ yín tó ń gbé lù.
Ẹ rí i pé bàbá ń sọ bẹ́ẹ̀ yẹn, bàbá ń sojú abẹ lóko pé àwọn ọmọ yín ni wọ́n ṣiṣẹ́ tẹ́yìn náà dẹ̀ mọ̀. Ó tún dàbí Sẹ́ríkì Ìbàràpá ńgbà yẹn, ṣe é rántí? The same thing náà ni. Ẹ mọ̀ pé bóun náà ṣe ń rán àwọn ọmọ ẹ̀ iṣẹ́ nìyẹn. Ẹ máa bá wa ká lọ.
Ibùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ track nọ́mbà yẹn, ó gbé a lọ sí ibùdó wúlé ní ibùdó alájẹ bẹ́ẹ̀ náà gbé sí, wọ́n gbé pọ̀ bẹ́ẹ̀ lóru ẹ, wọ́n gbé lọ sí ẹ bani,
Bani.
Wọ́n gbé lọ sí ààfin baálẹ̀ compound, ibẹ̀ ló wà báyìí.
Yes. Ṣé ẹ gbọ́?
Ẹ pè wọ́n bẹ̀ kan gbé wa.
Yes.
Ẹ pè ọba bọ́ọ̀nì yẹn, baálẹ̀ yẹn, ẹ pè torí ẹ̀yin ẹ sọ dodo fún o. Ibi tó ti wà kùsànù rìsáàfù àwọn bàbá wa yẹn, mò ń bọ̀ mbẹ́, mo búra lókàn tó ní mí, mò ń bọ̀ mbẹ́. Anytime from now, máa wọnú baálẹ̀, máa wọnú forest yẹn, torí gbà tí wọ́n ti láwọn ò ní bá wa gbé pẹ̀lú àlàáfíà yẹn, àwọn ni máa bá yín jà gan, á bá yín jà gan. Ṣùgbọ́n náà àkọ́kọ́ jọ sọ̀rọ̀.
Bàbá ní nígbà tí ẹ̀yin Fúlàní ti ní pé ẹ ready láti bá wa gbé pẹ̀lú àlàáfíà, bàbá láwọn ready ńsìn láti bá yín jà. Wọ́n ní a máa bá yín jà, a dẹ̀ máa bá yín jà náà lè ti gbọ́ yẹn. A máa bá yín jà tí ẹ bá ti ṣetán láti gbé ìgbé ayé àlàáfíà pẹ̀lú wa. A máa bá yín jà. Ẹ máa bá wa ká lọ.
One on one, gẹ́gẹ́ bí àlejò wa lẹ jẹ́ nínú ìlú wa, àlejò wa lẹ jẹ́ 100%. Ó pọ̀ dẹ̀ ní jẹ́ ti bàbá tọmọ kọ́mọ lálà, àlejò wa lẹ jẹ́ ìlú Ìgbòho ń bí báyìí. DPO mọ̀lẹ́ fẹ́ kọ́ wà very careful.
Ẹ máa gbọ́ o.
DPO ìlú bàbá níbí ọ̀rẹ́ bàlúwa jẹ́ o, ọmọ Ògbómọ̀ṣọ́ ni o.
Ẹ gbọ́, DPO yẹn, mo tún tún sọ, mo ti sọ kó tó di pé kọ́ ti program yẹn. DPO yẹn, ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni. Ẹ rí, ó ń gbowó lọ́wọ́ Fúlàní, ó ń gbowó lọ́wọ́ Fúlàní. Wọ́n dẹ̀ ń gbé àwọn èèyàn ẹ̀, wọ́n ń pa àwọn èèyàn ẹ̀. DPO ìlú Ìgbòho ni o, ó dẹ̀ jẹ́ ọmọ bíbí Ògbómọ̀ṣọ́, ó dẹ̀ ń gbowó lọ́wọ́ Fúlàní. Ẹ rí bí Bàmí Adéyẹmọ Ìgbòho ṣá, bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn direct. Ṣe mọ̀ pé kò lè yẹ. Ẹ rí pé kò yẹ òun, kò sọ pé kò rí bẹ́ẹ̀. Ó túmọ̀ sí wípé ọ̀dàlẹ̀ ni ọkùnrin tó lóun ṣe DPO ní ìlú Ìgbòho yẹn. Ó ní mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ wọn lórí ìlú yìí tí wọ́n fi ṣe fẹ́ fi ọwọ́ sí ìrù ẹkùn, tí wọ́n fi wá kí ìrù ẹkùn ṣiṣẹ́. Òun náà ṣe ń takò, nítorí pé wọ́n mọ̀ wípé ọkà wọn máa fó. Wọ́n mọ̀ wípé Ìgbòho Òòṣà kò ní sọ kó má ṣiṣẹ́. Wọ́n mọ̀ pé Ìgbòho Òòṣà máa fi wọ́n jófin. Wọ́n mọ̀ pé tó bá mú ọmọ olówó, tó bá mú ọmọ tálíkà, bó ṣe bá ṣe mú ọmọ tálíkà náà la ṣe mú ọmọ olówó. Wọ́n mọ irú èèyàn tó jẹ́. Wọ́n mọ̀ pé kò ní sọ kó má ṣe é. Bàmí Adéyẹmọ Ìgbòho Òòṣà, Àní àwọn ọmọ Yorùbá, wọn ò mọ yìí sà. Àwa tí a mọ yìí, a mọ bẹ́ẹ̀ ṣe tó fún wa. Ọlọ́run dẹ̀ ní Ọlọ́run iṣẹ́ yìí, Ọlọ́run máa fi yìn yín. Ọlọ́run ò ní jẹ́ kí iṣẹ́ yìí sun yín, kò ní sun yín, kò ní rẹ̀ yín. Iṣẹ́ ẹ máa kó wa dé, ẹ máa kó wa dé ilẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ni ẹ ní fọmọ ja ìjà yẹn, ẹ ní fàyà jà. Bẹ́ẹ̀ ni ẹ fara yín ò ní bá lọ. Àwa náà tí a jẹ́ ọmọlẹ́yìn yín, à ní bá lọ o. Ẹ̀mí wa ò ní bá lọ. Agbára àṣẹ Èdùmàrè. Àmì àṣẹ Èdùmàrè. Bàbá mi Ayọ̀ọ́lá, àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ Èdùmàrè.
Ẹ wà very careful. Táwọn Fúlàní bá ń fún yín lówó, ẹ wà very careful pẹ̀lú wọn.
Ṣé ń gbọ́?
Tí Fúlàní bá ń fún yín lówó, wọ́n tó ń ṣe tẹ́ ń support wọn, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o.
Ṣé ń gbọ́?
Owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Mo dẹ̀ burú débẹ̀. Ọ̀rọ̀ yé mi lọ́tún, ó tún yé mi lọ́sì. Mo kára gan. Ìjọba mú mi lọ́wọ́ ni o. Mi lọ mo jágbére gan.
Òòṣà. Òòṣà.
Mo fàyè búra, mo fi ẹ̀mí mi búra. Tí ẹ bá gbé ẹni yẹn wá, mo fún yín 2 hours. Tí wọ́n bá gbé wá, o tí màá ṣe. Mo ń sọ jẹ́jẹ́, màá pọ̀ sọ̀rọ̀ tí mo ń sọ yìí o. Mo fún yín 2 hours. Táwọn yẹn lọ gbé àwọn yẹn wá, tí wọ́n bá gbé wọn lẹ̀, àlówó ta fẹ́ san o. Ẹ gbàgbé owó yẹn o, àní sanwó kankan o. Ẹ̀yin lọ dá owó yẹn jọ lára.
That's the fact. Ibi tí mò ń lọ gan ni mo dé yìí. Èyí tí ẹ̀ ń san ransom, gbogbo wa la ti mọ̀ pé ojú ogun láyé. Kò sí mi ìgbàdúrà pé bí wọ́n ṣe, mi sọ pé wọ́n ṣe ń jí wa gbé pé ó dáa. Ṣùgbọ́n ẹ má san ransom fún ajínigbé mọ́. Ẹ̀ ń empower wọn sí ni. Ẹgbọ́n kan tí bàbá sọ bẹ́ẹ̀. Bàbá láwọn ò náwó tó kankan tó fẹ́ sọ fún Fúlàní o, fún bandit, sorry, fún terrorist. Wọ́n náà wọn ò lówó kankan. Wọ́n ní kí àwọn sẹ́ríkì Fúlàní yẹn, wọ́n náà wọ́n lọ mọ bí wọ́n á ṣe lọ wá owó tí wọ́n á arrange owó tí wọ́n á lọ fi gba ìyá yẹn àtọmọ ẹ̀ àti àbúrò ẹ̀ wálé. Ẹ má bá wa ká lọ. Koiki Media, bring the world closer to your doorstep.
Ẹ lọ gbé ọmọ yẹn wá fún wa. Ẹ̀yin kẹ́ lọ dá owó yẹn, owó tó máa fẹ́ gbà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ láti ní 300 million, wọ́n ti sọ̀kalẹ̀ sí 150 million. Àwọn ọmọ inú dẹ̀ bá wa sọ̀rọ̀ nípa tiwọn lọ́wọ́. Àwọn wa lówó ta fẹ́ san. Ẹ̀yin kẹ́ lọ wá owó yẹn pé gbogbo Fúlàní dá.
Ọ̀rọ̀ oníṣẹ̀lẹ̀ sẹ́ kí bàbá yẹn má wádìí kanlẹ̀kanlẹ̀. Koiki Media, bring the world closer to your doorstep. Akọni, akọni ènìyàn ní olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Báwo ni ìbá ṣe dùn tó kí 90% ọmọ káàárọ̀ òjíire kí wọ́n mọyì bàbá yìí, kí gbogbo wa rí i pé ẹni tí Ọlọ́run fi ṣẹ́ rán ni, kí gbogbo wa rí bí aláàánú wa nílẹ̀ káàárọ̀ òjíire, both olówó àti tálíkà, ká rí bàbá yìí gẹ́gẹ́ bí aláàánú wa. Báwo ni ìbá ṣe dùn tó? Kò ju ẹ kú ọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí. Koiki Media, bring the world closer to your doorstep.
Owó yẹn, ẹ lọ gba ọmọ yẹn fún wa wá, àtọmọ àtìyá àtẹtọ́ gbé tó bá pa wọn, problem ni. Ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ sẹ́fẹ̀lì kábíyèsí. Ẹ lọ sí ní àwọn ẹgbẹ́ ọba àwọn fámìlì wa ni tí wàá tẹ̀lé ní wàá lu ọmọ ìlú yìí mímí lọ ọtí tó bá tó gbé wọn dé, ẹ lè bá kábíyèsí sọ.
Bàbá ní ọmọ ìlú Ìgbòho làwọn. Wọ́n ní àwọn ò lọ ibì kankan mọ́. Wọ́n ní ọ̀tí tán bá tó gba àwọn èèyàn wọn wálé. Bàbá ká lọ.
Bàbá wa rè é, lè bá wọn sọ tí wàá pè mí fún yín. Ọ̀ǹtí tí wọ́n bá gbé wọn dé, tí bàbá mi bá pè mí pé wọ́n ti gbé wọn dé ní màá tó lọ. Kábíyèsí lẹ́yìn ọ̀dà mi. Olórí.
Ẹ sílẹ̀kùn yẹn lẹ̀, ẹ sílẹ̀kùn yẹn lẹ̀ kó lè gbà wá.
Bàbá mi Mr. Adékúnlé Joseph Adélékè, mo kí yín, ẹ káàbọ̀, àjọ ń ṣiṣẹ́ náà ní sà. Bàbá mi Adékúnlé, mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Wọ́n ní Allah will help us, inshallah, amen, àmì àṣẹ ìrìnàjò. Wọ́n ti gbọ́ the last point tí olóyè sọ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n wá kẹ́ gbọ́ the last point kí A tó wá sọ̀rọ̀ ní program yẹn ní ìwọ̀nba díẹ̀.
Mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe àwọn
Ẹ jẹ́ tó bẹ̀ kó yà mí jáde fún mi.
Àwọn
Àwọn ẹ̀dẹ́kun wa sọ̀rọ̀ bí ẹ sọ̀rọ̀ ẹ yà fọ́tò. Ẹ bá gbàlagbà ni wọ́n.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ mi lórí ọ̀fẹ́ mi nìkan jẹ́ Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Sunday mi ni gbogbo ìmọ̀ pé mi sí Sunday mi kọ́, ìlú wa ló ń jẹ́ bẹ́ẹ̀. So tiẹ̀ sìn wọn á fẹ́ kẹ́ jí ká ṣe ra lọ́kàn ká dẹ̀ wà vigilant. Àwọn people yìí, àwọn ọmọ Yorùbá kẹ́nẹ́ bẹ́ẹ̀ tà ń fún wọn ní support. Ẹni tí ń bá gbá mú tó bá jọ ọmọ wa ń bí tó ń support Fúlàní láti máa kidnap yẹn, máa pa ni. Kò sí ìdájọ́ rẹ̀ ní pé ká pa anybody tó bá jọ ọmọ Ìgbòho tó bá support Fúlàní tó jọ ń jiyàn gbé. Èyí náà wo wọ́n jiyàn gbé toyúntoyún. Ẹni tó wá gbé owó lọ tán ní gbogbo wa, wọ́n pa, wọ́n tó wá pa olóyìn ẹ̀ nílùú wa ń bí, nílùú Ìgbòho. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn tó jí gbé yìí, 2 hours mo fún wọn kó gbé wọn wá. Tí wọn bá gbé wọn wá, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Ó ṣe jẹ́ nìyẹn. Sọ ẹ jẹ́ ká tó wọn lọ́wọ́ kan.
Ìwọ tó bá jẹ́ ọmọ ìlú Ìgbòho, tí o bá ń ṣiṣẹ́ pẹ̀lú kidnappers, tó o bá jáwọ́, tọ́wọ́ bá tẹ̀ ẹ́, tọ́wọ́ bá tẹ̀ ẹ́, tí ọwọ́ bá tẹ̀ ẹ́, you are gone. Bẹ́ẹ̀ ni, mo kí wa o, mo kí wa lílé lóko lẹ́yìn odi, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, tí ẹ jẹ́ olólùfẹ́ Koiki Media, a kí yín, a kú dédé àkókò yìí. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ látẹnu Chief gẹ́gẹ́ bí olóyè ṣe sọ. Mo sọ, mo ní ọba ìlú kan ni wọ́n. Èmi á máa pe olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ọba ìlú kan, torí pé tó bá dé sókà, wọn ò pé méjì ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, wọn ò pé méjì. Tó bá dé sókà, wọn ò pé méjì ńbẹ̀. Wọ́n kí bàbá, wọn kú iṣẹ́ takuntakun, wọ́n kú kó lè dá, wọ́n kú àdúró ti àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ̀yin àtìláwí, ẹ lọ pack ẹrù yín, eléyìí tó bá kéré, tó bá tóbi, àtẹ̀yin tẹ́ ń gbénu gbó, àtẹ̀yin tẹ́ wà ní ìgboro, ẹ lọ pack ẹrù yín, eléyìí tó bá kéré àti eléyìí tó tóbi, ẹ pack ẹ̀, ẹ pack ẹ̀ kó tó pẹ́ fún yín. Ẹ̀yin tí ẹ wá ń play joker, àwọn joker kan pẹ̀lú wa náà, ẹ continue. Àjọ máa fi ń jófin mọ́ra mọ́ra ni. Bẹ́ẹ̀ ni, mò ń sọ̀rọ̀ nípa ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. Àjọ máa fi ń jófin ni mọ́ra mọ́ra. Kí wa o pé a kú weekend. Weekend ní òní weekend wa, àní rohun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yẹn o, gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan. Kì í ṣe gbogbo nǹkan ni ẹ máa máa rí lórí afẹ́fẹ́ mọ́. Iṣẹ́ ti ń lọ for days, for many days now, but ẹ lè gbọ́. Ìyẹn ò wá túmọ̀ sí wípé torí pé ẹ gbọ́ kí a tún wá lọ máa blackmail pé ẹ àwọn ti sọ, àwa ti sọ wípé ẹ ìlú ẹkùn wọn yẹn wọ́n fi ń parọ́ ni. No, gbogbo aṣọ kọ́ ló ń sá lóòrùn. Yes, gbogbo aṣọ kọ́ ló ń sá lóòrùn. Ọgbọgbọ́n ni. Iṣẹ́ tó dẹ̀ ń lọ gẹ́gẹ́ bá ṣe sọ fún yín, ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣà tí wọ́n eléyìí tán bá ní ká sọ síta, eléyìí tán bá jù sí wa pé ká fi síta, òun nìkan lẹ máa gbọ́ tá máa jù síta. Bẹ́ẹ̀ ni, mo gbàládùra pé ilẹ̀ káàárọ̀ òjíire ò ní bàjẹ́ o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni. Fóònù mi fọ́, mi ò tọrọ nǹkan kan ju pé ẹni tó bá tẹ̀ ní useful, ẹ̀kọ́ tí ẹ bá mi DM Mr. Koiki, mi sọ pé kẹ́ DM mi torí pé it's not allowed, kò allow, wọn allow ẹ̀. A dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lé iṣẹ́ tiwa níbí. Ẹ kò bá mi bá Mr. Koiki sọ̀rọ̀ pé ọmọ yín yẹn o, ẹ bá mi fún ní fóònù yìí, ẹ kò lè fi, ẹ jọ̀ọ́, mo nílò fóònù. Ẹ rí i pé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn kò yẹ kó ṣẹlẹ̀ tí call lọ ń wọlé, gbogbo call fóònù ẹ̀, nọ́mbà tí mo fi ń pè orí fóònù ló wà, WhatsApp, everything orí bí ni tí ò dẹ̀ kó wà lórí fóònù tí mo fi ń ṣe live broadcast.
Rí i pé kọ̀ wọlé lẹ́ẹ̀kan yẹn, ó distract gbogbo program tí à ń ṣe lọ, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ ṣé gan ni o, ẹ ní ṣílẹ̀ tẹ̀ o. Mo gbà ládùúrà pé ilẹ̀ káàárọ̀ oòjíire, mo gbà ládùúrà pé kò ní dàrú o, àní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Ẹ̀yin tẹ́ bá wá kọ̀ tí ẹ pack ẹrù yín nílẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀hún tójú yín bá rí, ohun tójú yín bá rí, àtònílé àtàlejò Fúlàní, ohun tí ojú yín bá ti rí, ẹ faradà. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ṣé o, ire o.